Àbí Nàìjíríà ìgò bẹ̀tà. Kódà èmi la mo gbọ́ ní tó bá ìgò bẹ̀tà ni. Ìgò bẹ̀tà náà la sì wà nínú ẹ̀ dèní là ń báyìí. Ẹ̀já bẹ̀rù Ọlọ́run jẹ̀mọ́. Ẹ̀páyọ̀ Ọlọ́run lọ́lọ́run nílò láyé tó dá wa sí o. Ayé àwọn ànábì Ọlọ́run tí kálukú wọn ti lọ, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi lo ayé. Èmi ìlú ayé lẹ́kọ̀ọ́ wípé kò ní ọmọ àbí kò sínú wọn ni. Ìbẹ̀rù Ọlọ́run ló fi lo ayé títí títí tí yóò sì náà ní pé bóyá ìyàwó kan ní àbọ̀mọ̀ kan, wọ́n sì lo ayé pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àwa táwọn bẹ lónìí tọ́lọ̀ ṣe gbogbo rẹ̀ fún wa, ẹ̀já bẹ̀rù, ká bẹ̀rù Ọlọ́run lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí dúkìá wa. Taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Báwọn olórí wa bá jẹ́ mùsùlùmí, tẹ́ bá kírun jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá fàyè ní wọn lára, tẹ́ fàyè ní ẹ̀dá tó kù lára, Ọlọ́run ló máa bí ó sì ṣèdájọ́ kálukú wọn. Èèyàn gbọ́dọ̀ wá máa sin lọ́hùn kó máa dààmú ní wákàtí 5 kó wá pé ìnira ló máa gbé bá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ẹ ìdá yòókù ànábì dáadáa, kéèyàn máa kírun, wọ́n ní ìrun máa kọ ìwà àbàjẹ́ àbí ẹ̀kọ́. Tani ánìlọ fàṣà wà lùkà kí ló wá dé? Ìdá ìgbìmọ̀ pàwọn olórí wọn kírun nù. Wọ́n àṣẹ náà ni tí wọ́n bá sin náà, ìṣípayá náà máa wá sọ́dọ̀ wọn pé á ǹjẹ́ bí mo bá ṣe báyìí sọ́dọ̀ kò ní bínú. Ẹ wọ̀ wọ́n tá à ń bẹ nínú mọ́sálásí nísìnyí, tẹ́yẹ̀ bá fẹ́ ṣe tí ò dáa, ẹ̀mí kan máa gbé pé ǹjẹ́ ń tọ́ fẹ́ ṣe yìí ìjọ lè gbà kéèyàn ṣerú ẹ̀ fún ọ. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni tí bá ṣe náà láti ṣèkà. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti ṣàwù. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti gbé èèyàn ṣubú. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run ọba láti ṣe kéde èèyàn. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti ṣàbòsí. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti tajà ọ̀wọ́n. Ẹ̀rí Ọlọ́run, ẹ̀rí ọkàn tó máa jẹ́ ẹ̀yàn bí èèyàn bá fẹ́ gorí obìnrin yẹn pé ìwọ náà sọ́nà tí mo fẹ́ láì ṣé mo lè kájú ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti lọ́nà kò lè dẹ́rìí ọkàn. Níjà tó àwọn tá a wí yìí, wọ́n kàn ń fowó ni, wọ́n lè fowó lọ rí ra àdúrà tí gbogbo àwọn àfáà bá ṣe, ìyẹn tí gbogbo àwọn àfáà bá ṣe, wọ́n á lọ fowó rà á. Ìkan bẹ ní Saudi ní ẹ̀ ní kẹlẹ́ ní ẹ̀sìn ìtẹ́ni ń tọrọ àdúrà nítorí pé kó tún lè rí orílẹ̀-èdè yìí ṣe. Ẹ lọ tọrọ kó lórílẹ̀-èdè tí ó ṣe yanjú gbogbo tó dà wọ́n láti báríkà yóò ṣe dúró. A sì tó rápọ̀lọpọ̀ àwọn tó tún sọpọ́ọ̀tì bẹ́ẹ̀ náà pé tó dáa tọ Ọlọ́run abẹ́ ọ. Orílẹ̀-èdè Nàìjíríà ó dọwọ́ wọ Ọlọ́run, Ọlọ́mọṣà bá a ṣe.
Àmín.
Ẹni tí ò bá kàn kó má sàmì.
Àmín.
Torí bá a ń tẹ wá ní ìsìn àbára tó àbúrò la fẹ́ sá lọ. Sẹ́yìn ẹ̀yin ti dé London ní tẹ́ sá lọ London. Bẹ́ẹ̀ tẹ́ sá lọ London ní ìsìn báyìí nípa táwọn ẹ̀dín náà bá lé yàn jáde tán kò wẹ́ ìlú yóò pè pé ẹ̀yìn ẹ̀ sá jáde. Àbẹ́ bàbá àti bọ́lọ̀ wa débi pé wọ́n máa lé wa láti another country padà sílé báyìí. Ọmọ àdúgbò náà tó bá ní Nàìjíríà wọ́n lọ padà.
Allah.
Ìlú wa sì tó gbé, àmàwọ̀ onílù là tó lu wa ṣe.
Allah.
Ṣé ìlú wọn tó gbé ni? À ń gbẹ nǹkan. Kódà ìjọ náà fún ilẹ̀ wa lálùbáríkà tó fún lálùbáríkà ní bá bá gbẹ nǹkan tá a bá wò títí jọ́ mẹ́rin lọ́wọ́ tẹ̀ gbẹ́ ẹ̀ pé yóò máa gún abẹ́rẹ́. Kí wá lóde tó lè ti wá wá wò wá ẹ̀kọ́ oníkan ní wá ń wá. Bí Yorùbá nísìnyí bó bá ṣe nǹkan kan irú tòmátò tá ń tà yẹn kí wọ́n lọ nísìnyí kan gbé bá gbòòrò nísìnyí kan ní wọ́n ta ní àwọn ìjọba ní kọ́kọ́ sọ pé wọ́n á ní fáírọ́ọ̀sì ni. Wọ́n sì ti mọ̀ pé àwa là ń lọ àlọ́ àlùbọ́sà mọ́ wọ́n wá sí ìdẹ̀ sínú agolo. Bó bá ṣe ìgbẹ́ lásán lòyìnbó bá kọ sínú agolo tí wọ́n bá fi kẹ́míkà sí nísìnyí, á mọ̀ kó dùn ní.
Allah.
Nǹkan ní nǹkan wá wù wá ju títí wa lọ. Ẹ bàbá ni tó bá mú ara ilé rẹ̀ tó bá ta lọ́pọ̀ tó bá padà dọ̀ wọ́n kò ní ríra mọ́ ọ̀wọ́n ló nílẹ̀ ìjẹ̀mọ́ bó la ti fẹ́ orílẹ̀-èdè wa rà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè míì tí ò tó wa àti ń ṣẹrú lábẹ́ wọn báyìí. Àwọn wo wá ní àtàwá kò wọ́n? Àwọn tẹ́ ń jó lórí wa náà ni. Àwa tó wá sáré bó la ṣe bọ́ kò lóko ẹrú. Bó la ṣe bọ́ sọ ẹrú dànù. Nígbà tá a la bọ́ lọ́wọ́ àwọn òyìnbó bẹ́ẹ̀ kàkà máa bẹ lọ́wọ́ wọn gan bí àgbàdo wọn bá tó jù báyìí lọ. Àwọn tá a là fẹ́ ṣẹrú lábẹ́ wọn táwa ara wa wá.
Àbí Ọlọ́run orílẹ̀-èdè wa mọ́sàbá wa tó ṣe o.
Àmín.
Wọ́n làwọn àfáà ní iyọ̀ tí iyọ̀ bá ti wá dà sínú omi kò ṣàtúnṣe mọ́. Àbí ẹ̀kọ́ ni? Wọ́n ní oúnjẹ bá pààyàn lérí, wọ́n lè kẹ́ ẹ lọ bomi wá, ẹ mu omi. Àmọ́ omi bá pààyàn lérí jẹ̀ mọ́, kí ni tá a fi ṣẹ̀rọ rẹ̀? Àti mùmí ó ti ń pa wá lórí báyìí. Kí la fẹ́ fi rọ̀ báyìí? Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ àwọn obìnrin, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ àwọn ọkùnrin. Ẹ má jẹ́ àbúra wa mọ́, ẹ má jẹ́ àjà sí mímọ̀ mọ́. Ìmọ̀ táwa ń jà sí lónìí, àwọn ọmọ kan ń bọ̀ lẹ́yìn wa lọ́la títí wọ́n tó ju tiwa lọ. Ọmọ tá àti ìbí ìmọ̀ rẹ̀ ti pọ̀ ju tiwa lọ. Ilé tá àti ìkọ́ ó fà ìlú tá àti kọ́ lọ. Torí bí ìkọ́ sẹ́ni tó fẹ́ kọ́lé nísìnyí yóò tún máa wò pé sáì wo ni mo fẹ́ fi lé mi kọ́, àtúnrí àtúmọ̀ pé eléyìí tún dáa. Bẹ́ẹ̀ sì ló ń kọ́ ló pé dáadáa, ẹlòmíì ò tún kọ́ tó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Báyé ṣe rí inú ni o. Ẹ dábàá pé ibi abá nímọ̀lélẹ́ ní ibi Ọlọ́run ní àti ìdénú mọ́sàkà kọ àwọn tí wọ́n ti ní ju ọ lọ. Mọ́sàkà kò pé lágbájá lé yé lò. Bàbá ń sọ nǹkan ní nǹkan, gbogbo tá a bá ṣe ní ìbádà lọ́wọ́ ó sì dànù. Sọ ara rẹ nìkan, má sọ ẹnìkejì rẹ, má sọ ìgbésẹ̀ rẹ, àfẹ́mọ́ bí tí ń rìn sí, àfẹ́mọ́ bó ṣe ṣe bó ṣe ń rí ayé lò. Nígbà tọ́lọ̀ ń dá sọ̀rọ̀ mẹ́fẹ̀ẹ́ gbà náà. Bóòlù ayé ṣe wá ń yẹ lágbájá yèmí lọ, ọ̀ ṣe kúkú sáàtì náà káyé jọ yẹ yẹn papọ̀. Ó lè ṣeé ṣe ẹni ọba súnmọ́ tó dáa fún, ó lè sara rẹ̀ náà láyé ó ti dá wọn náà mọ́. Gbogbo ẹni ó ti dáa fún náà àwọn àbá wa yìí, Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wọn o.
Àmín.
Gbogbo àwọn tó ti dáa fún nínú àwọn ọmọ wa, Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wọn o.
Àmín.
Gbogbo àwa tá à ń fún ẹni títí ẹ ti dáa lọ́wọ́, bọ́lọ̀ ń bá kádàrá pọ́mọ wọn ò ní débi mọ́sàwọlá bẹ́ẹ̀ dáwọn ọmọ wọn débi láyé.
Àmín ya Allah.
Gbogbo àwa tá à ń pèrò pé ọmọ lẹ̀kejì ó má ṣubú, kó má ṣubú ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run mọ́jà àwọn ọmọ tiwa náà ṣubú láéláé o.
Àmín ya Allah.
Èlé kó lágbájá lọ́wọ́, bọ́lọ̀ bá kó lọ́wọ́ sójú òdì ọ́.
Allah.
Àbá wa rè wá kẹwàá máa bẹ nípa wà lábẹ́ ṣe dé.
Wallahi.
Kọ́lọ́ ń gbé gbàdúrà lẹ́kẹ́nìkan á lóun ṣàtakò. Iṣẹ́ Ọlọ́run ṣòro ṣàtakò. Bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àsìkò tí kálukú òde bọ́ sọ̀pù ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àsìkò tẹ̀yìn ọ̀rọ̀ láti ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ń bẹ òbí lè ṣe wàhálà kalẹ̀ yín bàbá wa. Kọ́lọ̀ ní wàhálà tí ń ṣe yìí, òun mọ̀ wá tóun ò ní ṣàṣedànù. Nígbà tó ń ṣe tọ́jú orí tó báyìí, Ọlọ́run wá lè ní pé wàhálà rẹ ò ní ṣàṣedànù. Ọlọ́run wá fà kayọ nínú ọmọ. Ṣé wàhálà sódà sólèrè rẹ̀ àbí òlèrè rẹ̀? Ọlọ́run yìí jẹ́ ìyẹn gbé.
Wallahi.
Ọlọ́run wo ṣe kí ni? Ọlọ́run wo jẹ́ ìyẹn gbé. Lóbìnrin máa ní àmì sọ́jà falẹ̀ nafsi wà má ní àṣà àfàlẹ́yà wà má rọ̀bùkà bí sàlámì làbí.
Wali nafsi.
Dáadáa ó ṣòro ṣe. Dáadáa ṣòro ṣe. Àmọ́ tá a bá rọ́ọ̀dún ṣe dáadáa, ibi tó ti kẹ́ dáadáa yìí, ó lè sara ọmọ ọmọ yìí. Ó wà ní á ta ló ṣe lẹ̀, wà ní bàbá rẹ̀ ni, wà ní bàbá rẹ̀, bàbá tó bí bàbá rẹ̀ ló ṣe lẹ̀. Ṣé ó ẹ̀fẹ̀ láyé lè ní àbí òsì? Ọlọ́run àbí Ọlọ́run. Gbogbo tó da àgbẹ̀ àmọ́ wa tó da wájú àwọn àtọ́lọ́run, Ọlọ́run má jẹ́ ó kàn wá o.
Amina.
Lórílẹ̀‐èdè yìí, ó dọwọ́ wa, ó dọwọ́ kálukú wa. Ẹ má jẹ́ àwọn pẹ́ nìkan ni ò ṣe dá, àwa ara wa ẹ jẹ́ káwa náà ò ṣe tiwa. Bàbá fìfẹ́ ṣe tá a kọ kẹ̀kẹ́ pọ̀, tá a kún fún àdúrà, bó ṣe wù ká yé olè tó, ẹni tí ń ṣàdúrà tí ẹ ò ní dénú ayé.
Wallahi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn máa wo àwọn àbá kéékèèké náà pé à ọkàn yìí máa balẹ̀ kíni kíni tá à ń jẹ ju àdúrà lọ, wàláhì sùnmọ́ bí láyé àti láwa. Gbogbo àwọn àbá tẹ́ ń rí kí ni wọ́n ń jẹ àdúrà ni. Ẹlòmíì ò fi mánú inú lé ló ti máa ṣàdúrà. Ọlọ́run wá lè ní kẹ́nìkan kà déédéé kó kẹsàn-án rẹ̀ dé náà làwọn ẹni Ọlọ́run jẹ. Ọlọ́run mọ́sàájá jẹ pé Ọlọ́run.
Amina.
Gbogbo ẹ̀yin bàbá láàyè yìí, gbogbo tí jẹ́ ìnira òní kẹ́ni kọ̀ọ̀kan yín o.
Amina.
Gbogbo ẹ̀yin tẹ́ fi sẹ́yìn lẹ̀ tẹ́ fi wá sí kọ̀lá ní pé bílẹ̀ ti máa wá kẹ́rùn gbogbo gbà. Gbogbo ọjọ́ tí ṣòro bá kó tó di pé yóò di ọlọ́mọ́sà máa bá yín ká kú lọ́nà o.
Amina.
Ààrẹ ni tó sàmì dáadáa.
Amina.
Gbogbo ìgbésí ayé ẹ̀yin ìyá láyé Ọlọ́run ò ní jẹ́ Táwọn náà dé, táwọn náà tó ṣe kíni kí wọ́n tó kọjá bẹ̀. Gbogbo àwa bímọ láyé wọn ò ní tó wá káwá wò kó ọmọ wa. Àlọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóríire tí ó kún wa lọ́wọ́, tí wọ́n mọ mẹ̀kúnnù, tí wọ́n mọ̀ pé à ń sọ́fà, torí àwọn tí bẹ lókè ọ̀nà bá à ń sọ́fà. Àwọn tí wọ́n mọ̀ pé à ń sọ́fà tí wọ́n wá yẹn ikú ayé wa, ọlọ́mọ sábà rẹ̀ wọ́n wá.
Àmín.
Ọlọ́run ló kù táwọn ọbẹ̀ lọ́wọ́ ẹ sí wọn, torí ẹni àlè mú Ọlọ́run ló ṣe kí ni, Ọlọ́run ní mú wọn.
Wallahi.
Àyè ẹ̀yin bàbá níbi tẹ́ ẹ̀ tójú bọ̀, wọ́n ti tójú bọ̀ bẹ̀. Àṣírí tí ò yẹ kí wọ́n rí nílẹ̀ Yorùbá, wọ́n ti rí. Wọ́n ti wò pé kò sí kankan. Wọ́n kódà ti sọ ẹlòmíì di godfather. Wọ́n ti sọ ẹlòmíì di gbákejì Ọlọ́run pé à kò sí tí bàbá bá sọ, Ọlọ́run ló sọ. Ẹ dákun. Ọlọ́run náà kọjá wàdà.
Wallahi.
Bí Fáráò ṣe lò lọ́ba rẹ̀ tó ní kò tó lágbára tó ní gbogbo nǹkan láyé. Àṣẹ fìrìhàn náà láti ibi títí pàṣẹ ní mọ́síkì ilẹ̀ mẹ́tíró á pàṣẹ níbi yọ òòrùn, àṣẹ rẹ̀ dẹ̀ dé ìbò òòrùn. Gbogbo bá àṣẹ wá láwọn ìlágbára tó mọ̀ láṣẹ rẹ̀ léèrè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run náà kápá fìrìhàn náà.
Wallahi.
Nàbúrúsù náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀ náà àbí bẹ́ẹ̀ kọ́ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run kápá rẹ̀. Gbogbo ìjọba tó ní wọn lára, Ọlọ́run mọ́tà bá tẹ̀ wọ́n rí.
Àmín.
Àti bàbá ẹ̀ máa mọ ọlọ́mọ sàjárí ẹgbẹ́. Aláàbàtà àná Muhammad. Ẹ̀mí nígbà tó lágbára pẹ̀lú mọ́tà bá ṣe fún yàrá ńlá hawla wala quwwata illa billah. Kò sẹ́ni tọ́lọ̀ wò lè mú o. Ta ló sọ pé ní kan bẹ tọ́lọ̀ wò lè mú? Ọba tó mú náà kó sùn, ṣé kò sí láyé ni? Ọba tó mú fúríánà, ṣé kò sí láyé ni? Ọba tó sọwọ́ kárúnà di òkúta, ṣé kò sí láyé mọ́ ni? Ó lè ṣe é, àmọ́ ìwò pé bóyá wọ́n yí padà, bóyá wọ́n ò ní yí padà